الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo tún kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin ọmọ ẹ̀yà wa tẹ́ ń wò wá pátápátá. Ẹ tún káàbọ̀ lọ́sẹ̀ ń pa wá máa ti ń sọ wa, pàápàá jùlọ tọ́lọ́run ti ẹ̀dá wa mùsùlùmí kẹ́yìn èèyàn lọ́lọ́run ọba mi dá tó jẹ́ kàkà kóhun forí balẹ̀ fọlọ́run ọ̀tọ̀ ní tó ń forí balẹ̀ fìlà. Níjẹjọ fi díẹ̀ hànra wá nínú ìtàkùrọ̀sọ àti ìkọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ bàbá wa Fadilatu Sheikh Professor Abdulkabir Hussein Saleh. Lónìí á tẹ̀síwájú Ọlọ́run ibi a ti lọ náà là á fàbọ̀ sí. Bàbá wa, ẹ bá ń sálámà sáwọn èèyàn.
Alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ ṣeun gan. Mo ti dákọ̀ bàbá wa, wọ́n náà ní bàbá Professor Fadilatu Sheikh Professor Abdulkabir Hussein Saleh. Kọ́lọ̀ ń jẹ́ mi wọ́n ó kún fún wa. Wọ́n jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn pòfẹ́sọ̀ nílẹ̀ Yorùbá. Wọ́n jẹ́ olùkọ́ni àgbà. Wọ́n ti sọ fún wa níjẹ̀jọ́ nípa àkòrí nǹkan tí wọ́n sọ lè tí wọ́n sọ̀rọ̀ lé lórí nínú project wọn wípé kí ni àwọn nǹkan tí Quran ń dákọ̀ wọn ṣùgbọ́n tí wọ́n yé ṣe èèyàn tó dákọ̀ wọn tí wọ́n yé ṣe èèyàn. Lónìí a tún tẹ̀síwájú torí béèyàn lò ṣẹ́jú kan péré lọ́dọ̀ bàbá wa, èyí ó sì máa kẹ́kọ̀ọ́ lọ ni. Alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. Bàbá wa, ó tún wà ká tún jàǹfààní síwájú sí nínú project tẹ́ ẹ̀kọ́. Mo tún fẹ́ kẹ́ ẹ bá mẹ́nu bà àkórí míì nínú àwọn kan tẹ́ ẹ̀kọ́ náà.
Jazakumullahu khairan. Gẹ́gẹ́ bí a sì sọ ní ọ̀sẹ̀ tó kọjá wípé Ọlọ́run ọba òun ló dá gbogbo àgbáńlá ayé, òun ló dá àwọn èèyàn tí ń sìn ín, tí sì ń sọ̀rọ̀ gẹ́gẹ́ báwa ṣe ń sọ̀rọ̀ yìí. Òun náà ló dá àwọn ẹ̀dá míì táwọn náà ń communicate, tí wọ́n bọ́ lọ́wọ́ wọn sọ̀rọ̀, but táwọn understand. Báyà wọn náà understand sí wa náà. So Ọlọ́run ọba ló bá Rabbul Alamin. Gbogbo nǹkan tó sì ṣe fún ẹ̀dá, omi ní, ilẹ̀ ní, ó ṣe fún wa, ó ṣe fáwọn náà. Because báwọn ṣe bá a ṣe wà, tó wọn bá wà nìkan la fẹ́ wà nìkan ni, táwọn bá sí mọ́, àwọn náà ò ní gbádùn ara wa mọ́. Tí ó bá sẹ́ran tá jẹ, tí ò sí àkùkọ tí ó kọ sí wa létí, tí a gùn ayé táwa náà ń gbé.
Àní enjoy dáadáa.
Àní enjoy rẹ̀. Àní enjoy rẹ̀.
Àwọn wúlò fún wa pọ̀.
Bọ́lá ṣe wá gbà dá wa, ó ti pèsè ọ̀pọ̀lọpọ̀ àwọn kìíní ìkádà kó tó dá wa Adam. Nígbà tí bàbá àlejò máa ń bọ̀, tẹ́ ẹ̀ ti pè ojú dé sí o, kí ni wọ́n máa jẹ o, yàrá wo ni wọ́n máa lò sí o, Ọlọ́run ti pèsè gbogbo kìíní ìkalẹ̀.
Ọlọ́run ti dá àwọn ẹranko yìí kalẹ̀ sílé ayé kó tó di pé bàbá wa Adam dé.
Ọlọ́run Adam wá dé, òun wá lọ wá jẹ́ khalifa lórí gbogbo.
Allah Akbar. Oúnjẹ ti wà nílẹ̀ kẹ́ni tí ó jẹ tó dé.
Allah bó ṣe rí nù. Adam wá jẹ́ akẹ́yìndégbẹ̀gbẹ̀. Nínú làwọn náà fi jẹ́ khalifatullah on earth.
Ẹ ṣeun bàbá wa, ẹ ṣeun bàbá wa. Ǹjẹ́ láàárín àyà Kùránì tó tún tọ́ka sáwọn ẹranko kan tó jẹ́ pé àwọn ẹranko tí wọ́n ní ọlá gan nínú Al-Kùránì, ǹjẹ́ láàárín àwọn ẹranko kan tí Kùránì dákọ̀ wọn?
Ọ̀nà Quran dákọ̀ ẹyẹ on many occasions. Ẹyẹ, awalam yaraw ila at-tayri fawqahum saffatin wa yaqbidna ma yumsikuhunna illa ar-rahman. Tí Quran bá sọ bí Ọlọ́run sì jẹ́ pé òun lọ́lọ́run, òun náà sì ni ó mú ìgbà dúró, òun ló dá gbogbo nǹkan. Yóò máa mention eléyìí, yóò mention tọ̀hún, yóò mention ràkúnmí, yóò mi awalam yaraw ila al-ibili kayfa khuliqat wa ila as-samai kayfa rufi'at. So àmọ́ tọ́yìr ní sábà máa mention rẹ̀ púpọ̀ láti sọ pé ní gbogbo fífò tí wọ́n ń fò òun lòún mójútó. Ma yumsikuhunna illa ar-rahman. Bó lọ́lọ́run sí mójútó, kí sọ pé ní òun ló fà lọ́wọ́, àmọ́ gbogbo bó sì fò, Ọlọ́run ló, òun ló fún wọn ní ọ́dà tí wọ́n fi ń fò.
Máa fò pẹ̀lú àṣẹ Ọlọ́run.
gẹ́gẹ́ Pẹ̀lú àṣẹ Ọlọ́run ni. Because mujiza tó Quran òun gangan ni mujiza wa tí Ọlọ́run fi rán Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àmọ́ akbaru mujiza even nínú Quran gangan, òun ni pé sunnatullahi fil kawn, wípé ní nature kan ó ti wà bó sì wà. Gbogbo nǹkan tí ẹ̀yin àtẹ̀mí tá a máa ń take for granted, wípé tí mo bá ṣe gbogbo, kí wọ́n máa ṣe nǹkan kó sì máa gba ṣíṣe, kó ṣe nǹkan kí nǹkan ó sì gba ṣíṣe. Gbogbo nǹkan òun lọ́lọ́run á consider to be Quran, ayat kọ́. Ẹyẹ ń fò, Àmú ìsáná àfi pépà ó sáná, gbogbo ẹ̀ ó di tòbí à. Àmọ́ Ọlọ́run gangan ló wà behind it, ló jẹ́ kí gbogbo kí wọ́n mọ̀ sí. So gbogbo ẹyẹ, gbogbo nǹkan tí ò sí nǹkan kí nǹkan ní ayé, òun pé mùjíza tí Kùránì tó relate fún wa, ẹ̀rí pé kọ̀pọ̀. Ibrahim wọ́n jù sínú náà kò jó, Sọ́lẹ̀ mú àǹfààní jáde, Hud, wọ́n kéré, wọ́n wà, àmọ́ wọ́n kéré. Mujizatul kubra fil Qur'an, òun náà ni sunnatullahi fil kawn. Gbogbo ẹ̀, tabaraka alladhi biyadihi mulku wa huwa ala kulli shay'in qadir, ayyukum ahsanu amala wa huwa al-azizul ghafur, alladhi khalaqa sab'a samawati tibaqa ma tara fi khalqi ar-rahmani min tafawut. Tí ò sí tafawut, kò sí deficiency kankan níbi khalqi ar-rahman, òun gẹ́gẹ́ ní akbar mujiza.
Tí ó sásìsẹ́ kankan bẹ̀.
Kò sásìsẹ́ kankan.
Allah akbar.
Ẹni tọ́pọ̀lọ rẹ bá pé, ó yẹ kó mọ̀ pé ní ibi tí nǹkan tó bá da, ẹnìkan ló ń bẹ ń behind rẹ̀, nǹkan kan ló wà, nǹkan ò lè ṣàdédé ṣẹlẹ̀ kó sì tọra rẹ̀ bẹ́ẹ̀.
Allah akbar.
So order yẹn, òun ní ọmọ indicate pé ẹnìkan bẹ́ẹ̀, nǹkan bẹ́ẹ̀, Ọlọ́run bẹ́ẹ̀, òun ló create that order. Ṣùgbọ́n ẹni tí ó bá wá ní làákàyè púpọ̀, tí ọlọ́pọlọ tó pé ní bí nǹkan sì tó dáadáa yìí kò yí ọ pé ní ìbẹ̀wọ̀n lọ́yẹ ká ti mẹni tó bá change rẹ̀, òun ni mùjísà tí míì tí wọ́n máa ń wà wọn.
Allah akbar.
Ẹ jẹ́ ká jóná kí iná, ká fi iná sí kọ́mọ́ jò, mùjísà yẹn ti jò ní mùjísà kẹ́kẹ́ tó tóbi jù, òun ni ká fi iná sí kó jó. Àmọ́ tó bá gbọ́ yé tó sọ pé ní à tọ̀bí àlélẹ́ yìí natural ní gbogbo nǹkan ọ̀dà ọ̀ àfi iná sí kò ní jó.
Allah akbar.
Because àti sálákọ̀ọ́kọ́ fún ọ̀gbọ́ yé ọ̀dà request the order.
Àbí kò wò kejì.
Kó o kejì. Òun ní mùjísà yìí táwa pé mùjísà kẹ̀kẹ́ wọn mùjísà sì máa wá. Àmọ́ dáná normal circumstances, à nídìí mùjísà yẹn.
Mùjísà ńlá gangan ni tó jẹ́ pé bó ṣe máa ń rí gẹ́lẹ́.
Ó ti wá lórí òun gẹ́gẹ́ ni mùjísà náà ni Kùránì fi wá bá wa. Mùjísà wo ni Kùránì ní? Mùjísà tó bá làákà ìmọ̀. Àwọn tọ̀hún náà kì í kọ́ bá làákà ìmọ̀, kọ́ bá làákà ìmọ̀ gẹ́gẹ́ bí mo sọ fún yín sí o. Àmọ́ mùjísà tí Kùránì tó rí bí bá pé relate pé ilé ìṣẹ̀lẹ̀, àmọ́ òun gangan mùjísà pé ní àyàtù títí ẹ̀ ó ṣe déédéé pẹ̀lú àyàtù kọ́. Àmì Ọlọ́run ti mẹ́ńbẹ́ àwọn àyàtù Kùránì tá à ń rí aliflamim, òun náà ni ó ṣe déédéé pẹ̀lú àwọn àyàtù tí ń bẹ̀bẹ̀ tó bí àwọn òun ni gangan ní akbar mùjísà.
Allah akbar. Ah, ẹ̀ṣùn bàbá wa, kọ́lọ̀ ní jẹ́mi yìí ó kún fún wa. Ah, jazakumullahu khairan. Ah, bàbá wa, Yorùbá máa ń ní ọmọ tí ó ga ẹsẹ̀ rẹ̀ ó gùn. Béèyàn bá fẹ́ dàbí bàbá wa bẹ́ẹ̀ ṣe wà yìí, béèyàn bá wà, ah, mo fẹ́ fi bàbá wa ṣe role model. Èmi náà fẹ́ di professor. Mo fẹ́ nímọ̀ Quran kí n tún nímọ̀ àwọn pàtàkì tó tún contribute sáwùjọ Mùsùlùmí. Kí làwọn àmọ̀ràn tẹ́ ẹ lè fáwọ̀ ọ̀dọ́ àkókò yìí láti lè wà nírú position tọ́lọ́run ń fi ẹ̀yìn bàbá wa sí yìí?
Alhamdulillah. Ìmọ̀ràn tí a lè fún yín, òun náà ni ìmọ̀ràn tí àwọn òbí wa àti tí àwọn àfáà wa fún àwa náà nígbà tá a wà lọ́dọ̀. Ká máa tẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Gbogbo tọ́nà bá gbé wa sí, ká mọ̀ pé àmánà ni. Gbogbo tí tó bá kú ká tó bá tó, ká dúpẹ́ fọ́lọ́run. Èyí tí ò tó, ká tó dúpẹ́ fọ́lọ́run. Ká máa tẹ́
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ níbi first episode, wípé ní gbogbo nǹkan tá a bá mọ̀, ká mọ̀ wípé ní nǹkan tá a ti mọ̀ ọ̀pọ̀ ju tí tá a ti mọ̀ lọ. Nǹkan tá a ti mọ̀
ó pọ̀ ju ohun tá a ti mọ̀ lọ.
Ànábì Musa, ó sì jẹ́ ànábì Ọlọ́run tó kọmọ gbogbo ẹ̀ tán. Ọlọ́run fẹ́ fi hàn ibi tó mọ̀dé ló fi sí ìdẹ̀ pé kọ́ lọ bá Kídùrú, kọ́ lọ kọ́. Òun mọ̀ tiẹ̀ Kídùrú, nǹkan kan wá bẹ tí Kídùrú náà tún mọ̀ tánàbí Ọlọ́run tí ò tún mọ̀. So ànábì Ọlọ́run tún wá di tìmíì, ó di akẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ẹnìkan tí ìsànàbí Ọlọ́run tọ́lọ́run pè ní abdan min ibadina, abdan min ibadina. So àǹfààní tá fẹ́ fún àwọn èèyàn wa díẹ̀ tó bá mọ̀, wọ́n mọ̀ pé díẹ̀ ní o. Tẹ́lẹ̀mí máa ń sọ̀rọ̀ sí rédíò tó máa ń sọ pé kí ló kọ rẹ? Èmi ni àfà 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 wọn ni, èmi ni honorable kìíní, èmi ni àfà, èmi ni sheikh, èmi ni senator. Àwọn táìtù ẹ̀ wá ní mo kọ tí wọ́n sọ tó bí mọ́ Táìtù àwọn olórin wa kan sọ pé ní àbófìfo ní máa ń pariwo, empty barrel ló make noise now.
Ó kọ ẹ̀ gangan.
Tí nǹkan bá ń bẹ́nu rẹ, kò ní nìkan make noise.
Nǹkan tí ń bẹ́nu rẹ tí wọ́n ní kọ́ wá sọ, òun yóò pariwo rẹ jáde.
Fúnra ẹ̀
Ìwọ kọ́ ló sọ pé mo mọ̀ nǹkan báyìí, jẹ́ ń tọ́ ọmọ kó speak on your behalf. Wọ́n sọ pé ìwọ ló sọ pé mo mọ̀ nǹkan báyìí, mo mọ̀ nǹkan báyìí. Àǹfààní ní táwí fún. So tó bá rí báwọn tó lọ jẹ́jẹ́ kẹlẹ̀ yẹn jẹ́jẹ́, kò ní sí pé oníwàhálà, ó sì rí tẹ̀débi tọ́nà ń kádàrà rẹ̀ dé. Àmúgbà tó bá mọ díẹ̀ tó láti mọ́ tán, kò sí nǹkan fẹ́ di professor. Àmúgbà tó mọ̀ pé ní fawqa kulli dhi ilmin alim, Ọlọ́run ló máa ju everybody lọ. Even kó tó kọ́ lọ́run, èèyàn kan tó mọ̀ ju ọ̀gá lọ, tó sì ready àti learn látọ̀dọ̀ rẹ̀. Gẹ́gẹ́ bí ọmọ eke ẹ̀rí kan máa sábà learn kẹ̀kẹ́ because wọ́n bá wọn mọ̀, wọ́n sì fẹ́ mọ̀. Tó mú làákàyọ̀ ọmọ eke yẹn lọ́wọ́, òun ló fi máa acquire knowledge here and there. So òun ní ọ̀wá guide rẹ̀ títí tó fi ó parí ilé, ó parí tọ̀, ó parí tẹ́wé, títí tó fi di professor lórí. Àmọ́ tó bá ní ó di PhD, ah ah, a máa wá jẹun, a máa lábẹ́ báyìí, ó ti tó gẹ́. Ibi tó dé mọ́ náà ló dé o.
Allah akbar. Pé èèyàn tó gbọ́dọ̀ máa tẹ̀síwájú. Àkọ́kọ́ kí èèyàn ní sùúrù, kí èèyàn sì tún máa tẹ̀síwájú, kó gbà kóhun ò tí ì mọ̀ nǹkan kan. Allah akbar, Allah akbar. Ah, ẹ ṣeun bàbá wa, Ọlọ́run ó jẹ́ mi yóò fún wa.
Is an obligation upon every Muslims. Seeking knowledge for the sake of Allah.
Ìròyìn ayọ̀ rèé fákẹ́kọ̀ọ́ tó fẹ́ wọlé ẹ̀kọ́ gíga ńlá. Ìrọ̀rùn ló já sí, ẹkú oríire. Aliamana Institute ti dájọ́sepọ̀ Muhammadu Bello University ní Zaria. Ìrèwọlé dépò kí gbogbo akẹ́kọ̀ọ́ tó fẹ́ wọ yunifásitì ó máa yọ̀ lókù. Gẹ́lẹ́ tẹ́ ẹ bá ti parí dípúlọ́mà lọ́dọ̀ wọn lẹ ti láǹfààní láti wọ 200 level l'Ahmadu Bello University láìsí JAMB mọ́ àbí ìdánwò WAEC àbí NECO rárá. Ẹ wọlé ẹ̀kọ́ wọn lọ ṣe dípúlọ́mà lágbára Olúwa, ohun gbogbo di ṣíṣe. Agogo 8:30 òwúrọ̀ sáago 1:30 ọ̀sán lọ́jọ́ Monday dọjọ́ Jímọ̀ lẹ́ ó fi máa gba lecture wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ ó gba sàtífíkẹ́ẹ̀tì pẹ́ pérégedé lẹ́ bá dẹni láǹfààní láti làbú ní Zaria. Fàlàyé lẹ́kùnrẹ́rẹ́ tàbí ẹ fẹ́ gba fọ́ọ̀mù, ẹ kàn sílé ẹ̀kọ́ wọn eléyìí tó wà láláwẹ̀ area lọ́nà iléeṣẹ́ Mẹ́gàjí Ìwó nípínlẹ̀ Ọ̀ṣun, tàbí kẹ́ ẹ kàn sí wọn ní nọ́mbà 37 Ògoolúwa Street, off Simawa Road, Láborí Ọlọ́jà Líkòsì Lógìjó nípínlẹ̀ Ògùn. Ẹ sì lè pa àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí náà pẹ̀lú 08089620695 tàbí 07086853286. trusted@yahoo.com ní email.
Nǹkan kan sọ sí mi nínú lákòókò yìí pé ǹjẹ́ ní lásìkò tẹ́yìn bàbá wa náà wà ní ọ̀dọ́, bó ti jẹ́ pé ọ̀dọ́ àgbàlagbà náà láti mọ̀ pé bàbá wa kọ́lọ́ ìjẹ́ mi yóò kù fún wa. Nígbà tẹ́ ẹ wà ní àkókò ìmọ̀ kẹ́kọ̀ọ́, ǹjẹ́ ní ìtàn kan ṣẹlẹ̀, bóyá ìrírí kan ṣẹlẹ̀ lẹ́yìn pé ah, kíní yìí gbọ́dọ̀ tó nǹkan láti motivate mi kémi náà lè bá jìngìrì lójú ọ̀nà wíwá ìmọ̀?
Ah, shukran lórí ìbéèrè tẹ́ béèrè. Ó yẹ kí n rí ẹyọ kan àbí nǹkan méjì àbí méjì tí
Gbogbo ǹtẹ́ bá ti rántí mi nílà.
Alákọ̀ọ́kọ́, òun ni tó ṣẹlẹ̀ ní 86, the first year tá a lọ sí Quran competition ní Sokoto, Usman Dan Fodio. Jísọ àmọ́ làwa lọ sí ń jọ. Ẹnìkan wá wá láti New Bussa, formerly Kwara State, wọ́n wá dàpọ̀ tí wà ní Niger State nísìn. Ó wá láti Asia rí lọ́dún. Ó wá Quran, odidi Quran lòun fẹ́ lọ fún. Ó wá parí, níjọ́ tó parí, tó ń béèrè question lọ́wọ́ rẹ̀, kò bá ọ̀pọ̀lọpọ̀ question tó ń béèrè lọ́wọ́ rẹ̀. Tó bá ní kọ́ káyà yìí, wọ́n tọ́ lọ́gbọ́n gbogbo Quran, kò mọ́ gbogbo ẹ̀.
Allah akbar.
Tó wá béèrè lè ó kù, yóò rí lè kà, kò ní rí mi kà, yóò rí mi kà, kò rí mi kà. Ṣé mọ̀ pé nígbà tó ti ṣe exam tán, tó ń sì ti wọ àwọn yòókù tí kálukú pé ó ti mọ̀ pé òun ti fail, kálàkà sí result ti jáde, ó ti mọ kíni rẹ̀. Níjọ́ tó wá parí musabaka títí ẹ̀, tó ta tó pè pé kọ́ ká ké títí ẹ̀, tó sì mọ̀ pé òun rí díẹ̀ kà, òun ò rí díẹ̀ kà, tó sì mọ̀ pé òun ò lè rí kankan láti ìrọ̀lẹ́ jọ́hun ní tí bẹ̀rẹ̀ sí ṣe mọ̀rọ́jà ìdè. Wọ́n á lọ béèrè lọ́wọ́ rẹ̀, èmi wá láti Ìlọrin, òun wá láti New Bussa. Wọ́n bàbá yìí, kí ló dé? Ó ti ká tiẹ̀ tán, kí ló dé tó ṣe mọ̀rọ́jà? Ó lóun bí àlẹ́ sí àkàlẹ̀.
Allah akbar. Ẹn tó jẹ́ wọ́n lulẹ̀ lákòókò yìí, ó tún bá ń pìpì ẹ̀.
Ó lulẹ̀, result tó ti jáde, àmọ́ ti mọ̀ pé òun ti fail.
Allah akbar. Ah.
Because ó wo báwọn Haúsá bíi ti ń kà, bí wọ́n bí gbogbo wọn ṣe dá tó, ó sì ti mọ̀ pé òun ti fail. Àmọ́ al-azmu ti bẹ lára rẹ̀ pé ah, kò nídìí kí n béèrè kí result ó jáde kí n tó máa bẹ̀rẹ̀ láti prepare kalẹ̀. So láti gbà wọn láti day one tó parí ìrọ̀lẹ́ rẹ̀, kò wá demotivated.
Allah akbar. Ah.
Àwọn táwájọ́ méke sí àwọn tí láti àrí gbà wọn 89, àwọn tó láti àrí 86 ní sọ yìí. Àwọn wò pé ah, irú èèyàn ò lélẹ́yìí.
Ìyẹn máa ń fail, ara rẹ̀ máa ń ṣe tìkọ̀tìkọ̀ báyìí ní pé mo fail. Ìwọ tí mo kó fail, result sì jáde tí mo kó fail, tó ti bẹ́ẹ̀ o ti múra rẹ̀ sí àkàlẹ̀. Àti báwọn kí wọ́n máa motivate yẹn pé àti ká tiẹ̀ fail, wọ́n kọ́ ní end of the story. Kí yóò fail, tó o bá fail gan ò ní pass. Kí yóò fail tó sì give up, kí yóò motivate rẹ̀ láti sọ pé kí ní òun láti lọ bí bó ti ẹ̀ pé gẹ́gẹ́ mo ti sọ́lẹ̀ kan, 86 àwọn náà pass kẹ̀kẹ́, 87 ah pass kẹ̀kẹ́, 88 ah pass kẹ̀kẹ́, 89 tó alhamdulillahi, ọ̀nà ní kárí kan pé èyí òun nǹkan àǹfààní alákọ̀ọ́ tí mo fẹ́ sọ ni pé téèyàn bá fail, kì í sọ pé òun ní the end of the story.
Downfall of a man is never the end.
That is not the end. That is not the end. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé ní nǹkan tẹ́ bá ń tẹ̀, wọ́n ní slow and steady movement, ó tún help with me. Ó pé slow and steady movement, tẹ́ bá ń lọ, ẹ máa tẹ̀ díẹ̀ díẹ̀, ẹ máa tẹ̀ díẹ̀ díẹ̀, ẹ máa tẹ̀ díẹ̀ díẹ̀, as long as you never stop moving, ẹ máa tẹ̀, ẹ máa tẹ̀, ẹ máa tẹ̀. At the end of the day, ẹ wá rí pé ẹni tí ń tẹ̀ díẹ̀ díẹ̀ o, ìrìn rẹ̀ máa ń yá ju ẹni tí ń sáré lọ. Alhamdulillahi, àwọn tá a jọ bẹ̀rẹ̀ àpọ̀. Àwọn míì ń bẹ tó ṣe pé ní wọ́n ṣe musabaka, wọ́n tẹ̀ ẹ́, wọ́n rí nǹkan tí èyí yẹ kí wọ́n rí before the time tí wọ́n fi rí.
Allah Akbar. Lọ́nà wo?
Bóyá ẹlòmíín sìn, 4 years ló yẹ kó fi ṣe thanawiya, kó fi 2 years sí, ó fò.
Ó jọ.
Ọjọ́ àbí 4 years tí ẹ̀sẹ̀ rẹ̀ fi kalẹ̀, ọjọ́ bóyá lẹ́ẹ̀kan àbọ̀jọ́ lẹ́ẹ̀mejì, kò rí 4 years yẹn kà pé ó parí o, padà rí certificate o, àmọ́ kò lè fi ṣe masters.
Allah Akbar.
Ó rí certificate gbà, àmọ́ kí ní wọ́n help láti tẹ̀síwájú. Bí wọ́n ṣe fi kọ́ àwa ojú ọ̀kan wa, àìkánjú jayé, sùúrù lérè mi, àìṣe Ọlọ́run ṣògo. À ń tẹ̀ díẹ̀ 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 títí àfi débi tá a dé.
Allah.
Mo rántí ní 2008 àbí 2009 tá a fẹ́ apply fún promotion sí associate professor. Ọ̀kan náà àwọn ọ̀rẹ́ mi tó jẹ́ tó wá láti Sudan ní Malaysia báyìí, ó ní kí n apply. Mo ní ìtì ní apply, mo ní ní apply. Mo ní kí ló dé? Mo ní ìtì ní enough. Ó ní mo ti ní, òun ò ní tó nǹkan tó tèmi ní, òun sì ti apply last year. Mo lè mi fẹ́ ní kàn sí before kí n tó apply.
Allah Akbar.
So mo apply 2009, mo sì get promotion sí associate professor in 2010. Òun tó wá apply earlier, wọ́n dá padà, wọ́n sì ní kò tún gbọdọ̀ re-apply until 2 or 3 years. So at the end of the day, èmi tí mo ní sùúrù, mo padà wá rí promotion mi before títí.
Subhanallah.
Kéèyàn máa tẹ́ díẹ̀ díẹ̀, ó sì mọ̀ pé àǹfààní. Another example ni ìgbà tá a kọ́kọ́ dé Malaysia ní 94, December 94, because láti àrí láti wà Arabic láti gbéra àlọ́lẹ̀wé àti English. Àmúgbàtà dé Jamiat Islamiyya Al-Alamiya, English wọn láwọn fún kọ́ wa. Wọ́n á fi àwọn ad-dirasat tamhidiyya kan wá bẹ, wọ́n pẹ̀lú pre-sessional English. Tẹ bá ti ṣe ní one semester or two semesters, tẹ bá pass, ẹ sì wá lọ bẹ̀rẹ̀ magister. Ẹ ní bẹ̀rẹ̀ magister until tẹ fi pass èdè tẹ fi máa kọ́. Wọ́n fi opportunity fún àwọn tá a bá gbé Arabic background wọlé. Wọ́n wọ al-fasl al-awwal as English. Gbogbo àwọn yòókù mi, wọ́n fẹ́ lọ ṣe exam láti sọ pé ní báyà after one semester yẹn, wọ́n á rí magister program wọn bẹ̀rẹ̀. Wọ́n ní kébì náà ká lọ. Mo ní ìlọ. Kí ló dé tó fẹ́ ṣe exam? Tó bá pass kan? Mo ní tí mo bá fi lè sì pass, ṣé ọ̀dára mi tó pé wọ́n ready àti bẹ̀rẹ̀ magister mi sí ìyìn tí ẹ̀ attempt pé mo fẹ́ ṣe exam láti sọ pé fail. So ìyìn fail because ìyìn tí ẹ̀ lọ fún exam.
Allah Akbar.
Mo sọ pé ní ká máa tẹ̀ díẹ̀ díẹ̀, á máa wà ara wa ní pé tí wọ́n ti kú tí. So mo rí pé mo lọ́dún kan mi gẹ́rẹ́gẹ́, Two semesters àti short semester, ọdún kan gẹ́rẹ́gẹ́.
Allah Akbar.
Ẹ̀hẹ́n, mo rí pé mustawa yáni lábàṣẹ̀bẹ̀. Mo sì wá lọ síbi exam, mo sì pass.
Allah.
Tí mo fi sọ pé ní èyí náà help wa ká máa tẹ̀ díẹ̀ díẹ̀